Ó jẹ́rìí fún rẹ̀.
أنه
Pé nínú gbogbo nǹkan bàbàrà tóun ní.
لا إله إلا هو.
Ọ̀gá gbogbo nǹkan bàbàrà tóun Ọlọ́run ní tóun fi ń jọ́lọ̀ la ilaha illallah náà ni.
شهد الله أنه
Ọlọ́run gbà tó dá rẹ̀ tán. Tó dá gbogbo nǹkan mèremère.
لا إله إلا هو.
Ó wá rí i pé ọ̀gá gbogbo nǹkan ń dá tẹ́lẹ̀ fi kìí lẹ́ẹ̀kan náà tó wọ́n máa ṣe gbogbo nǹkan máa ní kó wọ́n máa ṣe la ilaha illallah ni.
وأولو العلم والملائكة.
Gbogbo àwọn màláíkà pátá gbáà tí wọ́n wà láàfin Ọlọ́run, ó mọ̀ pé kò sí ní tẹ̀yà fi kí Ọlọ́run lọ́rọ̀ kan náà ti gbà kíkì.
وأولو العلم
La ilaha illallah náà lọ. Gbogbo àfáà tó dúró tòótọ́, gbogbo àfáà tòótọ́ tó dúró dédé, gbogbo wọn náà gbà pé kò sí ọ̀gá gbogbo nǹkan.
لا
Lẹ́yìn tí wọ́n bá Ọlọ́run dé rọrùn.
إله إلا هو العزيز الحكيم.
Àgbàgbé la ilaha illallah yìí náà ni ọba tó já sí pé kò sírú ẹ̀, kò sọ́ba tó rí bí rẹ̀, ọba ọ̀wọ́n, ọba ọ̀jọ̀gbọ́n.
يا أيها الذين آمنوا اتقوا الله.
Gbogbo ẹ̀yin mùmínì, tẹ́ bá wá mà bẹ́ẹ̀ pé la ilaha illallah yìí náà ni bàbàrà jù nínú gbogbo bàbàrà tọ́lọ̀ ní, ẹ wá bẹ̀rù Ọlọ́run.
وقولوا قولا سديدا.
Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ má pààyàn, ẹ má jalè, ẹ má ṣe ṣìnà, ẹ má ṣèwà bàjẹ́.
قولوا قولا سديدا.
Lẹ́yìn pé bẹ̀rù Ọlọ́run, ẹ máa wá wí gbólóhùn tó dáa, tó dúró dédé, tó fẹsẹ̀ ní rẹ̀.
القول السديد بمعنى لا إله إلا الله.
Kò wá sí gbólóhùn kan tó dúró dédé tó fẹsẹ̀ múlẹ̀ tó la ilaha illallah lọ́wọ́ nìkan náà ni.
يصلح لكم أعمالكم.
Bàbá bẹ̀rù Ọlọ́run tó fẹ́ tó wí la ilaha illallah, la ilaha illallah yóò máa fọ gbogbo ṣẹ́yìn náà.
ويغفر لكم ذنوبكم.
Bẹ́ẹ̀ bá ti ń wí, gbogbo àlámọ̀rí yín ni ó máa da, Ọlọ́run sì máa forí ẹ̀ṣẹ̀ yín jì yín.
ومن يطع الله ورسوله
Ẹnì yòówù tó bá gbà, tó bá tẹ̀lé Ọlọ́run, tó bàbàrà la ilaha illallah tí fi ń pe Ọlọ́run. Tó tẹ̀lé
فاز فوزا عظيما.
Tó tẹ̀lé ti ṣe Ọlọ́run, tó tẹ̀lé gbogbo ọ̀rọ̀ táwọn bá ń sọ fún wa pẹ̀lú la ilaha illallah yóò ń tàn ní ó jèrè.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله. Mo kí gbogbo ojú tí ń wò mí káàkiri gbogbo àgbáńlá ayé, àtọ̀tún ayé, òsì ayé, wájú ayé, ẹ̀yìn ayé, ibi tó ní kálukú tí ń wò wá. Ọlọ́run dákun, ojú tẹ́ fi ń wò wá, Ọlọ́run má jẹ́ ó fọ́ o. Má jẹ́ ojú náà ó lọ lédè yín. Àlùbáríkà la ilaha illallah wọlá Muhammadu Rasulullahi sallallahu alayhi wa sallam. Ẹ dákun, gbogbo ẹni tí máa ń wọlé sórí ètò yìí, mo fẹ́ sọ̀rọ̀ nípa awuyewuye tó ń lọ lórí ọ̀rọ̀ ìyá ọ̀kan lára àwọn oníṣẹ̀ṣe tó kọ́lé sí ìsàlẹ̀ kókò nílùú Ìlọrin ní ọjà gbọ́rọ̀ area. Àwọn awuye, àwọn call tí mò ń gbà nípa rẹ̀, táwọn èèyàn ń pè mí pé kí lẹ rí sọ̀rọ̀ náà, sẹ́yìn ò ṣèwádìí nípa rẹ̀ ni. Mo fẹ́ fún wa ní update nípa rẹ̀. Bí orí social media ṣe kún àti Facebook àti TikTok nípa ọ̀rọ̀ ìyá náà tí oníkálukú sáà ń pariwo káàkiri. Àdánwò tí a kàn nílọrin bí, ẹ ṣeun gan, àfáà Abdulrauf Salman, àfáà Abdulrauf Salman, ẹ ṣeun gan. Àdánwò tí a kàn nílọrin níbí ni wípé ẹ rò wípé wọ́n ń sọ Ìlọrin lọ́wọ́ lẹ́sẹ̀ ni. Ẹni issue kékeré báyìí tó bá ti ṣẹlẹ̀ báyìí, tí àìmọye rẹ̀ àbí irú rẹ̀ míì ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìlú, ẹ ní gbọ́ awuyewuye rẹ̀. Ṣùgbọ́n tó bá ti jẹ́ Ìlọrin sáà ní, àti ọ̀tá Ìlọrin àtẹni tí ó intend láti fáwọn èèyàn ní information ordinarily, gbogbo ẹ̀ wọ́n á kóra wọn sórí social media nítorí pé ó sáà ti ní Ìlọrin nú láti máa fi ba Ìlọrin jẹ́. Alhamdulillahi Rabbil Alamin, mo ti ṣèwádìí nípa rẹ̀. Ẹ dákun, ẹ̀yin tí ẹ wà pẹ̀lú mi yìí, tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ẹ dákun, ẹ bá mi share program yìí kó rìn dáadáa káwọn èèyàn lè wọlé. Information yìí ó yẹ kó kárí ayé ni, torí pé ní ariwo tiwọn náà ti kárí ayé. So a gbọ́dọ̀ gbọ́ etí tó gbọ́ àlọ́ lọ́dọ̀ wọn gbọ́dọ̀ gbọ́ àbọ̀ lọ́dọ̀ tiwa. Kàn mọ́ wà pẹ̀lú mi lásán láì mọ bá mi tẹ love and like, ẹ dẹ̀ bá mi share program yìí. Kódà sálámà, ẹ jẹ́ kó máa wà. Sẹ́rí gbogbo àwọn kinní yẹn, ó máa ń attract Facebook, yóò attract wọn. So wọ́n á gbé fídíò yẹn, wọ́n ó jẹ́ kó rìn dáadáa. Ara jihad náà sì ni gbogbo ohun tẹ́ rí tá à ń ṣe yìí. Ara jihad ni. Jihad kò yẹ ṣe pé ká máa mú àdá, ká lọ máa ká báyàn jà, ká pààyàn. Ìyẹn kọ́ ni wọ́n ń pè ní jihad tí àwọn ẹlẹ́bọ tí wọ́n ń tú mọ́ wa lọ́wọ́ pé jihad náà ni ká pé kéèyàn ó pààyàn. Kì í ṣe bẹ́ẹ̀. Àwọn iṣẹ́ kéékèèké kan bẹ tẹ́ pé jihad ni. Irú àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí, ẹ̀yin tẹ́ ẹ bá ń bá wa pín káàkiri náà, jihad náà lẹ́yìn náà ṣe. Muhammad Eniola, ẹ káàbọ̀. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi wa man wala. Ọ̀rọ̀ ṣókí tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ ilé ìyá tí tó jóná. Mo rí fídíò ìyá yẹn táwọn èèyàn send ẹ̀ sí mi, tí ìyá náà ń pariwo pé àwọn mùsùlùmí, àwọn ni wọ́n jólé òun níná, àwọn ni wọ́n ṣe kíní kankan kan, àwọn community ni wọ́n wá bá òun. Nígbà tí mo wà níbi program kan ní ọwọ́ ọ̀sán yìí, mo wá rí ìpè láti ọ̀dọ̀ ẹni dáadáa kan tó jẹ́ olólùfẹ́ wa, Alhaji wa Tijani Ẹ̀dùn. Mo rí call wọn, wọ́n ní láti pè mí láti sọ fún mi wípé Àfáà Sàkámọ̀, ẹ sọ nǹkan kan nípa ọ̀rọ̀ ìyá yìí ni, ariwo mà ti gbalẹ̀ lórí social media. Mo wá sọ fún mi ní àmì ní tí lè sọ̀rọ̀ nípa rẹ̀ pé mi tí ní fact lọ́wọ́. Wọ́n ní táwọn ń pè mí fún náà nù pé ká lọ wá fact nípa rẹ̀, ká sọ ohun tí máa ń bẹ ń bẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa wá látàná wá, tó bá jẹ́ wípé a bá bá ọwọ́ àwọn kan níbi ilé tí wọ́n sùn yìí, kò sí bó ti lè wù kó rí. Ìdájọ́ tá a bá ṣe lé wọn lérí lérí wípé bóyá a fi ìyà jẹ wọ́n, a fà wọ́n lé ìjọba lọ́wọ́ pé kí wọ́n fìyà jẹ wọ́n, ó ṣe déédéé ní tí Islam fẹ́. Tó ti yé. Àmọ́ kí la bá bọ̀ níbẹ̀? Ẹ dákun, ẹ bá mi share program mi rẹ̀ rí love and like, kò sì dùn mọ́ mi. Àwa táwa lórí platform yẹn akéré púpọ̀, 23 báwo? Ẹ share rẹ̀ ní ẹ̀yin tiwa, ẹ share rẹ̀, ẹ bá wa share rẹ̀, bá wa share rẹ̀, bá wa share rẹ̀ kó rìn dáadáa. Ẹ ṣeun, ẹ máa tẹ love and like, ẹ rí i pé ó máa attract àwọn èèyàn máa wá. So ìgbà tí wọ́n bá mi sọ̀rọ̀ yẹn tí mo ní mo fẹ́ ṣèwádìí, mo wá pe ọ̀rẹ́ wa kan láti ọjà gbọ́rọ̀. Ìgbà mo pe ọ̀rẹ́ wa láti ọjà gbọ́rọ̀, òun ṣàlàyé fún mi ní ẹ̀kúnrẹ́rẹ́ lórí ọ̀rọ̀ náà. Mo ní àbí kí n wá bẹ̀ yẹn ní kò nídìí kí n wá bẹ̀, wípé information tó kún rẹ́rẹ́ òun ó send ẹ̀ sí mi. Ní tí ọ̀rẹ́ wa wá send sí mi, òun náà ni màá fún gbogbo ayé ká gbọ́. Ṣùgbọ́n ká tó gbọ́, mo fẹ́ kí gbogbo wa ká jọ kọ́kọ́ wòye sí ọ̀rọ̀ yìí. Ǹjẹ́ ìlú Ìlọrin nìkan ni irú nǹkan báyìí ti máa ń ṣẹlẹ̀ ní tó fi jẹ́ pé anything tó bá ti pertain to Ìlọrin? Kí ni Ìlọrin ṣe fún yín gan-an? Kí ni tí Ìlọrin ṣe fún yín gan-an tó fi já sí pé nǹkan tó bá ti ṣẹlẹ̀ sí Ìlọrin báyìí, ẹ sáré gbé e lárugẹ, ẹ polongo rẹ̀ sáyé láti máa fi bà Ìlọrin lórúkọ jẹ́? Ẹ̀yin gangan fúnra ara yín ẹ̀ ní ṣèwádìí pé ǹjẹ́ ń tẹ́ni yí wí sódodo ni, ẹ̀ ní ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ wo case Abdulrahman, bí Abdulrahman ṣe jẹ́ ọmọ Ìlọrin tó, àmọ̀mọ̀ dákẹ́, àwa mọ̀mọ̀ pariwo rẹ̀ síta fúnra ara wa ni. A sì make sure pé a sì ń débi tán ti ṣe ìdájọ́ òdodo fún un. Nísìn, lẹ́yìn ìgbà tí ti Abdulrahman ṣẹlẹ̀ nísìnyí, a ti rí nínú yín ẹ̀yin oníṣẹ̀ṣe tó já sí wípé ní ó pa ìyá àtọmọ tí ó taari lórí TikTok àti lórí Facebook. Ọkùnrin kan tó ń pè ní abẹ́rẹ́ kinní kan tó jẹ́ oníṣẹ̀ṣe, ṣe bí ó pààyàn wáì tẹ́ ẹ̀ tẹ́yìn ò pariwo rẹ̀ báwa ṣe pariwo nígbà tiwa wípé kí àwọn ẹni bí lè jáde kúrò láàrin wa, kí ìlú lè mọ́, ká fọni ṣé fọni kí ni wọ́n pè fumigation kọ́ ni, ká fumigate, fumigate, ká fumigate ìlú, ká gbàlú mọ́, ká ẹni tó bá ti ṣaburú ká hand over rẹ̀ lé ìjọba lọ́wọ́. Ǹjẹ́ yìí pariwo tí ń bẹ́ẹ̀ tẹ́ni pé ìwà ẹni tí ìwà olórí burúkú ni ìwà tẹ́ ń wù? Ṣé pé tí kinní kan bá ti ṣẹlẹ̀ báyìí sí Islam, àbó ṣẹlẹ̀ ní Ìlọrin báyìí, ẹ tàrí múra kankankan. Tó bá ṣẹlẹ̀ sọ́dọ̀ yín, à ní gbọ́ anything. Èmi náà mọ kí n sọ̀rọ̀ nígbà yẹn, omi sọ̀rọ̀ ni o. Mo mọ̀mọ́ dákẹ́, àwa fi ń lé Ọlọ́run lọ́wọ́, a fi ń lé Ọlọ́run lọ́wọ́. Àmọ́ nípa ti tòní, kí la fẹ́ sọ ni pé ìfọ̀kànbalẹ̀ àgbà, Masha Allah. Àwọn wo ló fẹ́ mú ìfọ̀kànbalẹ̀ àgbà? Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́. Tó ti yé, ẹ kàn má defame èèyàn. Tẹ́ bá defame èèyàn pé kò sí kankan tí ó ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sí ìyá tó jẹ́ ìyá, ṣé ìyá gbọmọlà ni wọ́n ń pè ìyá náà ni, ó sá belong sínú ìṣẹ̀ṣe. Ìyá náà pariwo, ó ké gbàjarè sí ọmọ Nàìjíríà lórí péèjì wọn wípé àwọn mùsùlùmí ti sunlé òun náà o, àwọn àfáà ti sunlé òun náà o. Ǹjẹ́ ìyá yìí ní evidence lọ́wọ́? Ǹjẹ́ ìyá yìí ní evidence lọ́wọ́ lérí nǹkan tí ń sọ yìí wípé àwọn àfáà ni? Tó bá ní evidence, kó proof ẹ̀, kó gbé jáde ká fi mọ àwọn tí wọ́n bá ṣiṣẹ́ yìí. Àwa gan fúnra wa, a ní wò wọ́n, a ní wò wọ́n níran. Àwa gan ó tún fìyà jẹ wọ́n wípé why tẹ́ tẹ̀lé ọ̀rọ̀ Alukur'ani tó ní la ikraha fid-din, don't force anybody, don't force, there is no compulsion in Islam. O ní láti force ẹnìkankan wọnú Islam. Alukur'ani ló sọ bẹ́ẹ̀. Bọ̀ ǹjẹ́ ìyá yìí, ṣé òdodo nìyá yìí ń sọ? Tí ìyá yìí bá ń sọ òdodo, kí wọ́n mú ẹ̀rí wọn wá, tá a fi mọ̀ bóyá àwọn àáfàá Ìlọrin ni, tá a fi mọ̀ bóyá àwọn mùsùlùmí ni wọ́n sunlé wọn. Ṣùgbọ́n nínú ìwádìí tí a ṣe, ẹnìyẹn ní àkó nídìí kí n jẹ́ kóun send fídíò chairman community sí mi tí ní interview tí chairman ṣe pẹ̀lú àwọn kan. Ẹ jẹ́ ká gbọ́ interview ọ̀hún, ká gbọ́rọ̀ lẹ́nu chairman community ọjà gbọ́rọ̀. Bismillah, ẹ jẹ́ ká jọ gbọ́.
Náà ni pé ní àlàáfíà, àlàáfíà àti Kìrìsìtẹ́nì àtọ́níṣẹ̀ṣe àti mùsùlùmí, a gbọ́ ìjà rí láàrin pé kí bàbá sọ pé lọ́dà ẹ lọ bẹ́lẹ̀ yìí, Kìrìsìtẹ́nì ní ṣe, mùsùlùmí ní ṣe, nǹkan ikú náà bàbá gbà láyè kó ṣe ẹ̀sìn rẹ̀ nínú ìlú yìí. So òun náà wá ní a fi ní kí ẹ bá a ṣàlàyé bó bá ṣe jẹ́ fún gbogbo ayé tí wọ́n ń wò wá báyìí. Ẹ dákun.
A dúpẹ́ fún ẹ̀yin oníròyìn.
Ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ gbọ́ yìí, òun náà ni ọ̀rọ̀ chairman community ọjà gbọ́rọ̀ léyìí tí Ìsàlẹ̀ Kókó wà ní under rẹ̀. Ẹ jẹ́ ká jọ gbọ́.
Ọlọ́run ní jẹ́ kí ẹ ṣiṣẹ́ sí. Èmi tí mo tó wájú yìí, orúkọ mi ni Umar Lábẹ́gbẹ́, tí mo jẹ́ chairman Ọjàgbọrọ Youth Development Association, tí jẹ́ olórí àwọn ọ̀dọ́ ní gbogbo Ọjàgbọrọ, tí Ìsàlẹ̀ Kókó yìí jẹ́ ẹ̀ka kan lára rẹ̀.
Naam, ẹ̀yin gẹ́gẹ́ bí chairman Ìsàlẹ̀ Kókó yìí, sọ ní pé àwọn mùsùlùmí ló jó ilé ìyá àdúgbò ìlú náà, kí lẹ lè rí sọ sí?
Ṣe ní ìbéèrè tẹ́ béèrè yìí, misinformation ni ó wáyé ní ìgbà yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ní agbègbè ilé, agbègbè tí ìyá yìí kọ́lé sí, ọ́ agbègbè Ọjàgbọrọ generally, àwa ẹlẹ́sìn tá wà ń bẹ̀, àgbẹ̀ oríṣiríṣi tí kálukú sì ń ṣe ẹ̀sìn tiẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àìmọye ọdún. Ẹlẹ́sìn kò dí kan lọ́wọ́, ẹlẹ́sìn kò sì dí kejì lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá, ẹ dákun, ẹ máa bá mi tẹ love and like. Mo dẹ̀ kẹ́ ẹ bá mi share program yìí dáadáa. Program yìí jẹ́ program kan tí gbogbo mùsùlùmí gbọdọ̀ ní interest lé lórí, tó ti yé, láti share rẹ̀ sí gbogbo àwọn èèyàn tó ti gbọ́ information tìyá náà, so láti lè fi ṣe àfọ̀mọ́ wípé àwọn àfáà Ìlọrin ò ṣe bẹ́ẹ̀ o, àwọn mùsùlùmí Ìlọrin ò délé ìyá yìí o. Tó ti yé báwọn, ẹ máa bá
Ní àtijọ́ láti ń gbé àlàáfíà pẹ̀lú ara wa. Àmọ́ tó wá ṣẹlẹ̀ ni pé ìṣẹ̀lẹ̀ ìyá ìbílẹ̀ tí ó ṣẹlẹ̀ yìí ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, Bàtà ìgbó sì ṣẹlẹ̀ yẹn, ó sì wá ní kàyéfì. Àkọ́kọ́ náà, àkọ́kọ́ bá ìyá yìí, àkọ́kọ́ bá kẹ́dùn gbogbo dúkìá wọn tí ó rò. Adúpẹ́ rí pé ẹni tó jó, Ọlọ́run ní kó bá ẹ̀mí lọ. Àti tó kéré àti tó tóbi nínú dúkìá ìyá yìí, Ọlọ́run bá yóò bá rọ ojú sí wa sí àdápadà
Chairman community ń jẹ́ kó yé wa wípé àwọn gangan fúnra wọn, àwọn báwọn ìyá yìí kẹ́dùn lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ìyá yìí. Ìbánikẹ́dùn yẹn, gbólóhùn ìbánikẹ́dùn yẹn, òun ni chairman community ń sọ lọ́wọ́. Ẹ já máa lọ.
Wọ́n máa ní tí nǹkan bá ṣẹlẹ̀ báyìí tó bàjẹ́, ilé ọba tó gbóná, ẹwà ló kù sí. Pẹ̀lú ògo Ọlọ́run, àlékún tó bí Ọlọ́run bá ṣe fún ìyá yìí. Pẹ̀lú ògo Ọlọ́run. Tó bá ṣẹlẹ̀ ní bí ó ti ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ ní alẹ́ ìjọ náà. Akàṣàyẹ débi pé òkè tèmi wà nísàlẹ̀ ilé wa, òkè lè rí panápaná wọlé. Àti panápaná wọlé, wọn paná, wọn jáde padà. Gẹ́gẹ́ bí olórí ọ̀dọ́ tèmi jẹ́, máa lọ síwájú ìgbà mo ní ilé tẹ̀ tí jó. Ìgbà tí ìdílé mo bá pé àwọn èèyàn péjọ tí kálukú bomi lọ́tún, tí wọ́n bu omi ní òsì. Kó tó pé panápaná kan dé tí wọ́n bá paná yìí. Àwọn bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí tí kò ní fi jó sí lọ́gbẹ̀ẹ́ wọn kò sí mọ́. Nínú ìwádìí tí àwọn ṣe, àwọn kan ní láti ìgbà bí aago 7 àbágo 6 ilé tí ń jó. Àmọ́ ìgbà tí àwọn padà sí àkíyèsí pé lè jó, ó di ẹgbẹ́ aago 8 fẹ́ràn lórí tí wọ́n kí òrìṣà yìí lọ́wọ́. Wọ́n á wí ká wá ṣẹlẹ̀ pé ìyá yìí ni wọ́n fi lọ́bọ̀lé òun ni wọ́n fi lé ọbọ̀lé òun. Kó lórí àwọn ìyá wa tí ń gbé bẹ́ẹ̀ àpò àjọ. So possible kí wọ́n bá ṣẹlẹ̀ àkọ́ possible kó ṣẹlẹ̀. Kí ni ìdí tó fi possible ni pé ìyá yìí ti gbé bíbá yìí nísìnyí, ó sì lé ní close to 20 years tó ti wà mẹ́ tí ń ṣe ẹ̀sìn rẹ̀ tí sì àṣẹ̀ṣẹ̀ títí wa. Tí ẹ bá wo ibi tí ìyá yìí kọ́lé sí, ilé ìyá yìí ni. Tí ẹ bá wo kankan tí mo náwó sí, mọ́sálásí ló wà mẹ́. For over 20 years, ìyá yìí ti wá wà mẹ́, ń ṣe tiẹ̀, ń ṣe tiẹ̀ ìyá lọ́wọ́. Tẹ bá wo ilé ọ̀tún, tẹ bá wo ilé òsì.
Ìyá yẹn, chairman community ní pé ó ti wà ń bẹ̀ for over 20 years tí ìyá yẹn ti wà níbi tó wà yẹn. Wọn ò jó ilé rẹ̀ ní the first year tó débẹ̀, wọn ò jó lọ́dún kejì, wọn ò jó lọ́dún karùn-ún, wọn ò jó ní 15 years. Nígbà tó wá lé 20 years ni àwọn mùsùlùmí ó ṣẹ̀ṣẹ̀ wá jó ilé rẹ̀.
Gbogbo àwọn tó wà mẹ́, mùsùlùmí àti kírísítẹ̀n ló wà mẹ́. Ẹ̀sìn kò dí kan lọ́wọ́ ní àgbègbè ọjà gbọ́rọ̀ ní ìsàlẹ̀ kókò yìí. The one of the oldest church ní Ìlọrin àwọn Kwara State ń bí, UMCH, agbègbè àgbọ̀rọ̀ yìí náà lọ́wọ́ gbára situated.
One of the oldest church in Kwara State, ó wà ní àdúgbò tá à ń wí, UMCA Church, UMCA, ó wà ládùúgbò yẹn o. Kò sí wàhálà láàrin mùsùlùmí àti chọ́ọ̀chì náà rí látijọ́ tí chọ́ọ̀chì náà ti wà ń bẹ̀. Ẹ máa bá wa ká lọ ní tí chairman ń sọ nìyẹn.
Tí wọ́n kọ́ sí, wọ́n sì wà ń bẹ̀, òun bẹ lókè ń bẹ̀ ọ́. Wọ́n wà ń bẹ̀, wọ́n sì tiwọn tí kankan sì jẹ́ nìkankan lọ́wọ́. Bí mo ṣe dúró, ìjọba wo apọ̀ tó mi ní ọkùnrin tẹ́ dúró yìí, kí lorúkọ yín?
Orúkọ tèmi ni Sunday Adéyẹmí.
Bó lè ṣe jẹ́ ní àìwé?
Ọ̀kan lára àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn míì ládùúgbò tí à ń sọ yìí, òun ni wọ́n fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ yìí. Ẹ gbọ́n tí ẹni náà sọ. Ẹ máa gbọ́.
Tiwọn tí kankan sì jẹ́ nìkankan lọ́wọ́. Bí mo ṣe dúró, ìjọba wo apọ̀ tó mi ní ọkùnrin tẹ́ dúró yìí, kí lorúkọ yín?
Orúkọ tèmi ni Sunday Adéyẹmí.
Bó lè ṣe jẹ́ ní àìwé ìjàgbọ́rọ̀?
Mo jẹ́ ọmọ agbègbè ọjà gbọ́rọ̀.
Ẹ̀sìn wo lẹ́ ń ṣe?
Christian.
Ǹjẹ́ ìjọ tí a jọ wà ní àdúgbò yìí, ǹjẹ́ alẹ́ ara rí?
Ìṣẹ̀lẹ̀ rí.
Mítìnì tá à ń ṣe, ìpàdé ọ̀dọ́ ọ̀sẹ̀ọ̀sẹ̀, bó láti jọ ṣe?
À ń ṣe ní community tó ṣe pé tí ò bẹ́ẹ̀ ni pé bóyá ẹ̀sìn kan àbí kì í ṣẹ̀sìn kan àbí mùsùlùmí kan, gbogbo àná làjọ ṣe papọ̀.
Tí èyí ò sì ní àǹfààní tó bá tọ́ sí àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí tí ò tọ́ sẹ́yìn náà.
Mo ṣe àṣẹ dúró yẹn rí pé inú aṣọ ṣẹ́ mo wà. Community gẹ́gẹ́ mo bá ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Mo sì wọ́n pé Christian ni mí. Ibẹ̀ gan ti mo ti wá bíbí pé bàtà parí meeting ní kájọ wá bíbí kájọ wá wo ohun tí yóò ṣẹlẹ̀ yìí báyìí.
Ṣé a fi àyè gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sìn láyé gẹ́gẹ́ bí òfin bí wọ́n ti sọ wípé ẹ̀sìn tí ó bá wù kálukú ní kí kálukú ṣe, tí kàn sí ní dí ìtumọ̀ wọn lọ́wọ́. Tó bá wuyé tó ń lọ pé wọ́n jó lè yá yìí ni, wọ́n jó lè yá yìí ni, kò sí ní tó jọ bẹ́ẹ̀. Ilé tó ti jó ládùúgbò yìí, ó ti lé ní méjì, ó ti lé mẹ́ta tó jó ju tí ayé yìí gan tó ṣẹlẹ̀ nígbà yìí gan lọ.
Chairman community jẹ́ kó yé wa wípé àwọn ilé ti jó ládùúgbò yẹn náà rí tó tó bí méjì sí mẹ́ta before kí ti ìyá yìí tó jó. Àwọn yẹn, wọn èyí sì ṣe ẹlẹ́sìn míì. Ṣé àwọn yẹn náà tó jẹ́ pé mùsùlùmí nílé wọn tó jó, Ṣé a sọ wípé ṣá lè sọ wípé àwọn Kìrìsìtẹ́nì àbóníṣẹ̀ṣe ló jó táwọn mùsùlùmí tí ń bẹ ń bẹ? So èmi ò ní kí àìmọ̀ ṣe ìwádìí àwọn ìwádìí àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí o. Wọ́n ní right láti máa ṣe ìwádìí àwọn ìwádìí lábẹ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Sẹ́rí, mò ń rí àwọn comment oríṣiríṣi. Ẹ̀yin onílàákàyè torí yín pé tẹ̀mẹ́mẹ́, Ọlọ́run ó jò dáa fún yín. Sẹ́rí Ibrahim Adéyìí, Ọlọ́run ò bu òun nílàákàyè. Ẹ̀rí pé rí àti bí ọmọ kékeré náà ní lábẹ́ comment. Ẹ̀yin èèyàn máa dá lóhùn. Aláìnílàákàyè lélẹ́yìn o, ó sì nírun funfun níjàgbọ̀n. Ọlọ́run ò dẹ̀ bùn nílàákàyè. Pẹ̀lú ògo Ọlọ́run, láìpẹ́ yìí màá gbé fọ́tò rẹ̀ jáde, àwọn èèyàn mọ ẹni tí mò ń sọ̀rọ̀ rẹ̀. Àìlẹ́kọ̀ọ́ tí ń dá ọ láàmú. Tó bá ní opinion kan so, tó bá ní evidence tó lè fi proof pé wọ́n jó lè yá yìí, mú wá fún ìyá yìí, àbí kọ́ fún àwa gangan. Tó o bá fún wa, wá wo ìgbésẹ̀ táwọn gbé. Àwọn ò kì í fi gbá kan bọ̀ kan nú. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí chairman community sọ wípé gẹ́gẹ́ bí àmójútó tàwọn o lérí àyẹn o, kì í ṣe pé ẹnìkan ló jó lè yá yìí, ìṣẹ̀lẹ̀ kan yà ṣẹlẹ̀ láti inú ilé ìyá yẹn tó jó inú ilé rẹ̀ ni.
Kan ò sì bú ẹnìkan pé a dáwájá ló fi iná sílé mi, tẹ̀mẹ̀dù ló fi iná sílé mi. So ìyá yìí táwọn wí gẹ́gẹ́ ṣe ń bá yẹn sọ̀rọ̀ yìí, lábá wo bá bí oṣù kan sísìn, àwọn ọmọ iléèwé wa, ẹ mọ̀, àwọn ọmọ iléèwé tí wọ́n máa sá kí tí wọ́n bá ti jáde àgbo ìjẹun tí wọ́n tètè wọlé. Gẹ́gẹ́ bí akitiyan tí community náà ń ṣe, bí tá a ṣe ń káàkiri adéwájú ilé ìyá yìí tẹ́mi fi ń bí ìbáyà yìí sọ̀rọ̀. Ìyá ẹ dákun, àwọn ọmọ iléèwé wa, wọ́n dẹ́ máa ń há gàrà sí.
Nínú àjọṣepọ̀ ìyá yìí pẹ̀lú àwọn community, chairman community a máa lọ sí ọ̀dọ̀ ìyá yìí láti lọ tún ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìyá yìí pé ẹjọ́ wọ́n láwọn ọmọ iléèwé wọ́n máa hang out síwájú ilé yín bíbá yìí, tẹ́ ẹ bá ti rí wọn, ẹ kàn sí wa, ẹ dákun, ẹ jẹ́ ká mọ̀, so ká lè máa mú àwọn irú àwọn ọmọ bẹ́ẹ̀. Ẹ máa gbọ́rọ̀ náà lọ.
Tẹ́ bá ti rí wọn, ẹ bá wa lé wọn. Wọ́n sì pledge kí Ọlọ́run máa fún yín sí. Àwọn sì like ìgbésẹ̀ tá a gbé. Tẹ́ bá táwọn náà bá ti rí àwọn ọmọléèwé, àwọn ọmọ ilé sí wa. Wọ́n sì ṣàdúrà, wọ́n ṣàdúrà, wọ́n ṣàdúrà. Ọ̀rọ̀ tó sọ ti fi oṣù kan lọ, kí jẹ́ sí pé kò síjà, kò sí nǹkan bọ̀ pé wọ́n wá kí ló bọ́lé ìyá yìí, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Tí ilé bá jó, nǹkan kan náà lè máa ń bí iná tí máa fi jó. Ọ̀rọ̀ tó bá bí tí ilé yìí fi jó, Allahu alam, Ọlọ́run ọba nìkan náà ni ó mọ̀. So pé wọ́n jó ilé ìyá àbí wọ́n jó ilé ìyá, kò sí nǹkan kan tí ó jọ bẹ́ẹ̀ o. Bọ́ nínú àdúgbò yìí, gẹ́gẹ́ bí inú ìwádìí tí àwa náà ń ṣe, kí ló wá lè fà á tí ẹ̀mẹ̀ yẹn sàwọn ṣèwádìí náà ni pé.
Ṣe rí gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ẹni tó bá jẹ́ olóríire o, tó sì jẹ́ ẹlẹ́ran ara, kò gbọ́dọ̀ ní ìdùnnú lórí wípé wọ́n sun dúkìá èèyàn kan, inú rẹ̀ ò gbọ́dọ̀ dùn. At the same time, oníkálukú náà tún gbọ́dọ̀ sọ ọmọlúàbí rẹ̀. Bí wọ́n ṣe jó dúkìá ìyá yìí, bó ṣe jẹ́ pé ní tí ò dáa ni wọ́n ṣe fún un, àwọn tí àyè náà àlẹ́jù páwọn ni wọ́n jó lé wọn, àwọn náà gbọ́dọ̀ sọ ìjọmọlúàbí ara wọn. Léyìí tí àwa ń bẹ nínú àáfàá àbí nínú ọlọ́mọ kéwú nílọrin, tó já sí pé tó máa ń sọ wípé ní àwọn àáfàá ni wọ́n jólé rẹ̀, èrò ẹlòmíì láti ìlú míì ni wípé àwa náà ni wọ́n ń pè láfàá nínú ìlú yẹn, pé ní àwọn irú wa yìí ni wọ́n á rò wípé bóyá a lọ ṣiṣẹ́ òun. Bó ṣe jẹ́ pé tí wọ́n ṣe fún ìyá yìí ò dáa tó, bẹ́ẹ̀ náà ni kí ìyá náà tún wá sọ wípé irú wa yìí àbá àwọn tí wọ́n jẹ́ bí irú wa báyìí lérí àyẹn ni wọ́n ṣiṣẹ́ òun, àwọn náà gbọ́dọ̀ sọ ọmọlúàbí wọn. Làwa fi dúró nídùú wípé tíyá yìí bá ní evidence tó lè fi proof wípé àwọn kan ni wọ́n jólè rẹ̀, ó try láti provide ẹ̀ fúnjọba. Kódà àwa gan á tún take over, á tún stand fún ìyá yẹn wípé ní kí ló lè tó bẹ́ẹ̀ tẹ́ fi lè jó ilé èèyàn torí pé kò ṣẹ̀sìn yín. Ṣùgbọ́n pé ìtẹ́lẹ̀ yìí kọ Ibrahim Adé yìí, ó sì kúkú better kó yọ Ibrahim kúrò nínú orúkọ rẹ̀, torí gbogbo ìwà tó ń wù yìí nísìnyí báyìí, ìwà ọmọ kékeré ni. Wọ́n ló dẹ̀ ti nírun funfun níjàgbọ̀n yìí. So ó ṣe mí láàánú fún ọ wípé àgbàlagbà ń ṣe láńgbáláńgbá. Tí máa ń bà mí nínú jẹ́ kí n rí àgbàlagbà tí ò gbọ́n. Ẹ dákun, ẹ wò, ẹ wá dún comment tó ti kọ látẹ̀kan, kò sí èyí tó make sense nínú gbogbo comment tó ti post látẹ̀kan.
Sí comment alálùbáríkà, kò sí comment ọlọ́gbọ́n, kò sí comment olóye nínú gbogbo comment ẹ̀. Àtàwọn irú wọn míì náà bẹ́ẹ̀ o. Irú Kúnlé yìí náà nísìnyí báyìí, tẹ́tírì tó bá yá, wọn á ní àwọn mùsùlùmí lóníjàgídíjàgan. Ẹ wò nǹkan adúrò ọ̀rọ̀ tá à ń sọ kalẹ̀ yìí látẹ̀kan àtìbánikẹ́dùn. Kódà community chairman àti gbogbo community àwọn ìyá yìí, wọ́n bá ìyá yìí kẹ́dùn wípé ní tó ṣẹlẹ̀ sí ìyá yìí kìí ṣe tó dáa, ṣùgbọ́n àwọn ò rò wípé èèyàn ló jó ilé ìyá yìí. Ṣé kìí ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni? Ṣé ilé ìyá yìí nìkan ló kọ́kọ́ jóná rí lérí àyẹn? Ní táwọn ń sọnù Kúnlé tẹ̀rí oníṣẹ́ ànábì yín kẹ́ ẹ máa jólé kiri torí ẹ̀sìn ẹ̀ yàtọ̀ sí ti àwọn aráabí. Ẹ gbogbo ọ̀rọ̀ tá a sọ kalẹ̀ látẹ̀kan nísìn, òun náà ti display ignorance and immature, òun náà ti display rẹ̀. Ṣé ẹ dákun, àbínú Islam nìkan làwọn onílàákàyè wà ní? Kò fẹ́ yé mi mọ́ o lórí ọ̀rọ̀ ní Nàìjíríà yìí. Ẹ wá dúró ọ̀rọ̀ tá à ń sọ kalẹ̀ látẹ̀kan, kò sí word of encouragement fúnrú yìí tá à ń ṣe yìí. Nígbà tí a sọ wípé tí wọ́n ṣe fún ìyá yẹn dáa, tí a sì sọ wípé ní ẹ lè ṣe kankan fáwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀. À ń sọ fún ìyá yìí pé tí ìyá yìí bá mọ ọ̀nà way tó lè fi ní block ẹ ibi tí wọ́n ti kẹ́kọ̀ọ́ náà ní Adésínà Abdulsalam ní block ẹ. Ẹ kàn bá mi share program yìí kó rìn dáadáa. Ẹ rí i pé òun náà ti ń gbọ́rọ̀, so ọ̀rọ̀ tí mò ń sọ fún nísìnyí tí ń wọ làákàyè ẹ̀, so bí ó sì mọ ó sì mọ. Sọ́rí jàre, wọ́n ní máìkì yẹn ò sọ̀rọ̀ mọ́. Ṣé tí ń gbọ́ mi báyìí? Ara n tá a máa fi ń sọ wípé kẹ́ ẹ bá wa comment, kẹ́ ẹ bá wa comment, kẹ́ ẹ bá wa comment, nǹkan tá a máa fi ń pariwo comment, comment, comment nìyẹn. Nǹkan tá a máa fi ń pariwo pé kẹ́ ẹ máa comment nìyẹn. Tá a bá ti ń rí àwọn comment yín, òun ló jẹ́ ká mọ̀ wípé program yẹn ń lọ nírọ̀wọ́rọsẹ̀, ó ń lọ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹ bá wa wò báwọn, ẹ bá wa wò báyìí. Tó ń lọ báyìí. Ẹhẹ́n, ẹ ṣeun gan. Nǹkan tí à ń sọ nìyẹn. Ẹ wo irú àwọn eléyìí tí wọ́n wá sábẹ́ comment yìí nísìnyí, tí brọ́dà wa kan ní ká má dá wọn lóhùn. Ẹ já máa dá wọn lóhùn, ibẹ̀ náà ni wọ́n ti kẹ́kọ̀ọ́, ibẹ̀ ni wọ́n ti kẹ́kọ̀ọ́. Ó fẹ́ẹ́ jọ bígbà wípé ní Islam ló nìkan ló fẹ́ẹ́ ní ẹ̀kọ́, ló fẹ́ẹ́ lẹ́kọ̀ọ́ jù, wàláì, because the way bí àwọn people yìí ṣe máa ń sọ̀rọ̀ mọ́ náà wà pé àbí kò sí brain lágbárí wọn ni. Ẹ tún rí ẹ rí báwọn, ẹ mọ ohun tó kọ, ẹ mọ ká ọ̀rọ̀ rẹ, ẹ mọ rí, yóò mọ display ignorance. I know you as person, you can do that, but na Fulani like you did that thing to that woman. Ẹ̀wọ̀n gan, èmi gangan tẹ̀mí sọ̀rọ̀ yìí, Fúlàní ni mí. Bí tọ́ ẹ ti pọ́n display àìnílàkàyè. Ẹ̀yin yẹn lọ wo profile ẹ̀, ẹ lọ wo profile ẹ̀, case tẹ bá pàdé rẹ̀ ní lójú ọ̀nà, ẹ lè mọ̀ wípé ẹni tí ò sí brain lágbárí rẹ̀ wọ̀n rèé. Thirty get. Ẹ lọ wo comment rẹ̀, Ibrahim Adé, ẹ lọ wo profile ẹ̀, ẹ rí picture rẹ̀ dáadáa ń bẹ. Tó ti yé. So àgbà kọ́ lọ́gbọ́n. Ara n tí Wàhálà kéèyàn ṣaburú lórí social media, kí ọwọ́ ìjọba wá tẹ̀ ẹ́, kí wọ́n wá fìyà jẹ, káwọn kan wá máa fún wọn, kán máa dáwó fún wọn, kán máa gbé mọ́tò bọ̀ wọ́n dì í, kán máa sà wọ́n, kán máa kí wọn tán bá rí wọn lórí ìrìn. Ara àwọn nǹkan tí máa ń dálẹ̀ ní. Ẹ̀rọ ẹlòmíín náà tún sọ pé wọ́n pọ̀ ọmọ òun. Nígbà bá ń bá a lọ bẹ́ẹ̀, alẹ́ ni tó bá ti ṣẹ̀, tó bá ti ṣàìdá, ẹ jẹ́ ká fi ẹsẹ̀ òfin ká fi bá a wí. Irú yìí tó ṣẹlẹ̀ sí ìyá yìí náà nísìnyí, àwọn tó tọ́lọ́run bá ṣe tá a rá àwọn tí wọ́n ṣe tí wọ́n fìyà jẹ wọ́n ni. Ẹ máa wá wo ibi táwọn èèyàn wá, bí tọ́lọ́run wá ní kí ọmọ èèyàn ní kí eré ọmọ èèyàn dàrú sí. Wàláì, tí wọ́n bá tún mú àwọn ẹni yìí nísìnyí báyìí, tí wọ́n bá mú àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí nísìnyí, àtúnrẹ́ ẹni tí ó jáde tó sọ pé tí wọ́n ṣe é dà. Fún yàrá tẹ̀ tí irú àwọn tó ní irun funfun níjàgbá, irú Ibrahim Adéyìí tí ń sọ wípé kí wọ́n á bú èébú bíbáyìí, ṣé èébú ló yẹ kó bú bíbáyìí? Àbí kájọ ní dialogue pé ẹ jẹ́ kán gba wéè báyìí, kódà kó mọ comment pé ẹ jẹ́ kán gba wéè báyìí, kí wọ́n fi pé àwọn lè rí àwọn ènìyàn mú. Kò sọ yín, èébú ni wọ́n á ń bú bíbáyìí. Wọ́n á ní, "I know you as a person, you can't do that, but na Fulani like you." Èmi gangan tẹ́mi wá sọ̀rọ̀ yìí, Fúlàní lèmi, èmi tó ń trust yìí gan, Fúlàní ni mí. Ẹ́ ìyẹn tó wá ń gọ́ kúkú sọ pé èmi náà wà lára àwọn Fúlàní òun tí ń ṣaburú mu. So ẹ jẹ́ ká máa lo làákàyè wa, a ti ń dàgbà, ọmọ ò gbọ́dọ̀ máa bá ogbó rádaràda yìí lára arú ẹni yìí nìsín. Ó ké nígbà tí wọ́n bá ń ṣe báyìí, tọ́mọ kékeré bá ń ṣe ogbó tó ń ṣe nísìn, kí ló fẹ́ fi bá a sọ̀rọ̀? So nídìí eléyìí, ẹ jẹ́ ká máa gbọ́ ọ̀rọ̀ chairman community yẹn lọ.
Ó sì di pé ẹjọ́ di wọ́n fi ẹ̀sùn kẹ́nìkan kẹ́nìkan. So a lot of allegation ni a ti gbọ́ tí wọ́n tún fi ń kara wọn gan ní ọ̀rọ̀ ilé yìí náà ṣẹ́gẹ́tì. Nínú ilé ìta gbé náà nísìn, àwọn ọ̀dọ́ wà ń bẹ̀ tán gbé bẹ̀. Ìgbà tí ìyá yìí tí wọ́n ní irú béèrè tí wọ́n béèrè lọ rẹ̀, wọ́n lé àwọn lọ sí ilé ọdún. Ìgbà tí wọ́n lọ sí ilé ọdún, kì í ṣe pé wọ́n tilẹ̀kùn pa tẹ́nìkan kan gbé bẹ́ẹ̀. Wọ́n fi àwọn èèyàn sílé tí wọ́n sì ń gbé bẹ́ẹ̀ táwọn fi lọ. So ohun tó lè faná àbí tí ò faná, Ọlọ́run nìkan ló lè mọ̀. Àtúnfi àwọn.
Wọ́n ní tó lè fa iná níbẹ̀ yẹn, Ọlọ́run nìkan ló lè mọ̀, gẹ́gẹ́ bí chairman community ṣe sọ, but ìwádìí sì ń lọ lórí ẹ̀. Alhaji Yusuf Ọlálérè Isa, sir, please help us shed more light on the relationship of Muslim brothers with the woman before the incident. Okay, nígbà tí wọ́n béèrè lọ chairman community nísìnyí, ìyá chairman community sọ pé kò sí issue kankan láàrin àwọn àtìyá yẹn, wípé kódà tí àwọn bá ń patrol káàkiri ní community yẹn, táwọn rí pé àwọn ọmọ school hang around káàkiri, wọ́n ní wọ́n máa ń dúró níwájú ilé ìyá yìí. Ìyá yìí náà làwọn tún lọ lè máa ń bá wípé ẹ dákun ìyá, tẹ bá rá àwọn ọmọ wa tí wọ́n hang around káàkiri bíbá, ẹ jẹ́ ká gbọ́ ò, so ká lè kó wọn, ká lọ lè fà wọ́n lé school management wọn lọ́wọ́, tí ń já sí wípé wọ́n ní relationship tó dáa pẹ̀lú ìyá yìí. Ókè, kíní kan lèmi kàn wá fẹ́ sọ, why tó jẹ́ pé nígbà tí ìyá yìí sọ pé wọ́n ti ń threaten òun tẹ́lẹ̀, kí ló dé tí ò jáde kó pariwo síta pé tọ̀, wọ́n ń threaten òun o, wọ́n ń threaten òun o? Tọ̀ tó bá yẹ pé wọ́n ń threaten rẹ̀ tó sì tó record fídíò kalẹ̀, àbó lọ report fáwọn ọlọ́pàá pé wọ́n ń threaten òun o, ṣé ẹ mọ̀ wípé tírú eléyìí bá ṣẹlẹ̀, kò ní nídìí àrùlẹ̀ ń ṣe wàhálà káàkiri? Àwọn tó lọ report pé wọ́n threaten òun yẹn, àwọn ni wọ́n kàn lọ lè kó. Certificate Alówónlé Ọmọlábí, the damage of Ìyá Abiye's house Ìsàlẹ̀ Kókó Ìlọrin was caused by a fire outbreak. Ṣé ń gbọ́ nítorí yìí kọ́nu? But kí ni evidence ti yín náà? Nobody set her house on fire as he claimed, as she claimed. Kí lẹ̀yin náà, bó lẹ̀yin náà ṣe mọ̀? Ṣé ara community ibẹ̀ ni yín? Alówónlé Ọmọlábí, ṣé community ibẹ̀ lẹ ti wá? Ẹ jẹ́ ká mọ̀ ní comment section. Ṣé ara community ibẹ̀ ni àbí ẹ̀yin ti gbọ́ ìwádìí kan tí wọ́n ṣe? Sẹ́rí kò sí ó lè ṣẹlẹ̀. Àsìkò tá a wà yìí nísìnyí ní Kwara State ń bíbà yìí o, a ti wà ní àsìkò ọ̀gbẹlẹ̀ táwọn koríko ti ń gbẹ.
Àwọn koríko ó ti ń gbẹ ní time tá a wà yìí. Anybody tó bá ti wà ní new site táwọn koríko wà lérí rẹ̀, àfi kó máa wà vigilant. Ṣé get? Kódà èmi gangan fúnra mi tí mò ń sọ̀rọ̀ yìí, ní upper last year, last year náà ni, Ọlọ́run kó kẹ́ àbúrò ìyàwó mi tí ń gbé lọ́dọ̀ wa. Òun wò pé ilẹ̀ ti pọ̀ jù tá a dà sínú dustbin wa. Ó wá wò pé èmi ò ráyè láti, èmi máa ń gbé sínú mọ́tò mi ni, tí bá dẹ̀ ń lọ sí ìgboro, màá sì ń rọra dà á sí ilé ilẹ̀ ìjọba. Òun wá wò pé nígbà tí mi ráyè, tí mo rí, tí mo máa ń kánjú jáde, tí mi gbé, kóun ó sun níná. Wàláì, iná yẹn dẹ̀ mú koríko. Ọlọ́run ni ò sun lé ná. Ṣé get? Wàláì, Ọlọ́run ni ò sun ilé níná, tọ́lọ́run yọ àwa náà níbẹ̀. Irú time tá a wà yìí, tí koríko bá ti gbẹ, anything like fire tó bá ti touch grasses báyìí, yóò mú náà ni. Tó ti yé? So gbogbo irú àwọn ọ̀rọ̀ báyìí, ẹ má jẹ́ ká máa sáré máa pariwo, "Ah, àwọn àfáà Ìlọrin, Ìlọrin, kí ni Ìlọrin ṣe fún yín?" A máa ń rí àwọn onílàákàyè tí wọ́n máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà la máa ń rí àwọn tí ò ní náà tọ́lọ́run ògùn. Ẹlòmíì gan kò sí blame, Ọlọ́run ní ògùn. Ẹ̀yin orúkọ mẹ́ẹ̀tì kúnlé yìí nísìnyí, ẹ̀yin ògo Ìlọrin, ẹ lọ kọ́lé fún ìyá yìí o, torí ẹ dákun. Àwọn èèyàn máa ń pààyàn lẹ́rìn o. Kúnlé, ẹ̀yin ògo Ìlọrin, ẹ lọ kọ́lé fún ìyá yìí o. Ọlọ́run ní ó kọ́lé fún ìyá, Ọlọ́run ó kọ́lé mi fún ìyá yẹn. Kì í sọ̀rọ̀ ẹ̀rín, wàláì. But ẹ máa mọ àwọn comment tí ẹ mọ̀, comment tí ó mọ, àwọn comment tí ó mọ jẹ́ káwọn èèyàn máa rí yín bí òmùgọ̀, ẹ má máa ṣe mọ́. Ó ti yé? Ẹ lọ kọ́, ẹ̀yin ògo Ìlọrin, ẹ lọ kọ́lé mi fún ìyá yìí o. Torí ọ̀gbìn tó ọkọ yìí náà nísìnyí báyìí, wọ́n lè, if anything happen to any Ògo Ìlọrin member, àbí irú wa yìí nísìnyí, irú tó ṣe yìí nísìnyí báyìí, ohun tó sọ ọ wá sọ túmọ̀ rẹ̀. Tó ti ọ sọ túmọ̀ rẹ̀. Àti pé wà ó fà wídọ̀ amúrí ilallah inna Allaha basirun bil ibad. So ẹ̀rù èèyàn kankan ò kí ń bà mí lẹ́yìn Ọlọ́run, ẹ̀rù Ọlọ́run nìkan ni máa ń bà mí. So n tí chairman community sọnù, ẹ jẹ́ ká wò bóyá tó rí point ọ̀tún nínú ọ̀rọ̀ tí chairman ń sọ lọ.
Ọmọ wọn tí wọ́n gbé ilé tó ní agbègbè Jàgbọ́rọ̀, a fi àyè gba ẹ̀sìn ní èyí ó wù lọ́pọ̀lọpọ̀ púpọ̀. Ó sì Kìrìsìtẹ́nì ni, ó sì mùsùlùmí ni, ó sì ẹlẹ́sìn àbáláyé ni. Ìfún àárín inú àwọn èèyàn wa gan tó jẹ́ mùsùlùmí tó yẹ pé wọ́n ń ṣe nǹkan míì tó wù wọ́n, tó yẹ pé tọ̀ ẹ̀ kálukú náà lórí ẹ̀ ṣe ọ̀dà sáì. So ẹ dákun tó yẹ tọ́ lọ́wọ́ gbogbo awúyẹ tí mo ti ń lọ nígboro wípé wọ́n dáná sun ilé ìyá yìí àbí wọ́n dáná sun ilé ìyá yìí, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Àwa àti ìyá yìí, ayọ̀ àtàlájà láti ọ̀dà sáì. So ẹ dákun tó yẹ tọ́ lọ́wọ́ gbogbo awúyẹ tí mo ti ń lọ nígboro wípé wọ́n dáná sun ilé ìyá yìí àbí wọ́n dáná sun ilé ìyá yìí, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Àwa àti ìyá yìí, ayọ̀ àtàlájà láti ọ̀dà sáì. So ẹ dákun tó yẹ tọ́ lọ́wọ́ gbogbo awúyẹ tí mo ti ń lọ nígboro wípé wọ́n dáná sun ilé ìyá yìí àbí wọ́n dáná sun ilé ìyá yìí, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Àwa àti ìyá yìí, ayọ̀ àtàlájà láti ń gbé for the past 20 years láti jọ wà tá a ti jọ ń gbé tí ó sì sí.
Ẹ jẹ́ kí a
So Káyọ̀dé Ọ̀rẹ́gbẹ̀san, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Wọ́n ní àwọn ọlọ́pàá sọ wípé ìyá yìí ti wá fi ẹjọ́ wọn sùn. Ẹ à ṣe bóyá yóò sá láwọn tí àyẹ̀ mọ orúkọ wọn lọ́bẹ̀. So kí wọ́n lọ, kí wọ́n make sure pé wọ́n arrest àwọn ènìyàn. Tí wọ́n bá arrest àwọn ènìyàn, inshallah, àwa gan ó make sure pé a assist ìyá wọn. Tó ti yé. Ibrahim Adé, Islam is threatening the world, world prove me wrong. Àmì ò ní ìrìnà pé mo fẹ́ mọ prove rẹ̀ wrong, bí wọ́n ti sọ̀rọ̀. Ẹni tó bá ní tọ́lọ̀ bá bùn ní làákàyè, òun náà ni èèyàn ó máa dá lóhùn. Tó ti yé. N bá dá Ọlọ́run náà nísìnyí, kò lè understand. Ìwọ tá a sọ gbádùn ọ̀rọ̀ yìí kalẹ̀ tẹ́ gbogbo orúkọ nǹkan ni bó lọ̀rọ̀ ṣe fẹ́ yé ọ. Tó ti yé. Afeez Gbẹ̀yà, ẹ jẹ́ wọn dá wọn lóhùn. Ẹ jẹ́ wọn dá wọn lóhùn. Ẹ mọ̀ pé nínú ọ̀rọ̀ wọn nísìnyí, ọgbọ́n wọn àbẹ̀wò orú ọ̀rọ̀ tẹ́ni ẹ̀kọ́ ní ìsìnkú ìyá yẹn ti wá fẹjọ́ sùn. So èmi ò gbọ́. So àwọn ọmọ ibi tí wọ́n ti gbọ́. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, ó tún dànù, yóò tún ran investigation àwọn ọlọ́pàá lọ́wọ́.
Tó ti yé báwọn. Kamarudeen Alimi, àwọn ọ̀tá ẹ̀sìn ìpìlẹ̀ hate Ìlọrin, ṣùgbọ́n Ọlọ́run kò ní gbà fún wọn. Ẹ̀kú ètò, Masha Allah. Bó ṣe rí náà nù. Wọ́n bá ti gbọ́ Ìlọrin, Ìlọrin gángan ni problem ẹlòmíì. Ìlọrin, ẹ wo Ibrahim Adéyìí nísìn. Ara àwọn kan ló pààyàn jò ní o nínú àwọn ṣẹ̀ṣẹ̀ abẹ́rẹ́ ẹ̀fá. Wọn ò wí lórí media, wọn ò wí lórí media tó ti yé. You don't even know how to read. Èyí tí mo kà yí náà gan yìí, I don't know how to read it. Ìní blọọkù rẹ, Ibrahim Adé, ọmọ ìfẹ̀sìn ara rẹ hàn báwọn náà ni. You don't even know how to read. Mo sì kà yí tó kọ yìí. Ó dá mi lójú pé ó kàwé jù mí lọ. Ó dá mi lójú pé ó kàwé jù mí lọ. So nídìí eléyìí, Ahmed Surajudeen, ẹ ṣeun jàre, Ọlọ́run bá wa san yín lẹ́san rẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ chairman community yẹn.
A lè yín gbọ́yé pẹ̀lú gbogbo àlàyé tí ẹ ṣe fún wa yìí. Ó ní pé ní kì í ṣe pé ní mùsùlùmí ló wá jó ilé ìyá yìí ní.
Ilé yìí sì ní jó. Ikú ti fẹ́ mú àwọn ilé mi tó wà lẹ́gbẹ̀ẹ́ náà, ọ̀pọ̀lọpọ̀ ìdílé gbogbo ará àdúgbò náà ni.
Ǹjẹ́ nígbà tí ilé yìí ń jó tí àwọn èèyàn tú jáde, ṣé a lè rí tọ́ka sí nínú àwọn ọmọ ìyá yìí náà tí wọ́n rí báwọn èèyàn ṣe ṣùgbọ́n látara pé ní kílé yìí kó má jó?
Bẹ́ẹ̀ ni, inú àwọn ìyá yìí náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí òun náà sáré pé bí ó sì ní jó pẹ̀lú àwọn community, àmọ́ òun àti àwọn tó ń ṣèwádìí wọ́n ti jọ kúrò láàrin wa nísìn.
Ṣé bí agbègbè Ìsàlẹ̀ Kókò ṣe rí, ṣé ìyá yìí nìkan ni ẹlẹ́sìn yìí ń gbé agbègbè yìí?
Òun nìkan kọ́ o. Ààrẹ
Ẹ dákọ̀ bí àwọn.
Ààrẹ bàbá ilé tàbí sísáré.
Ẹ gbọ́dọ̀ tí wọ́n gbọ́ mi báyìí.
Ilé tó wà lẹ́yìn wa bẹ̀rẹ̀ Christian ló gbé bẹ́ẹ̀. So àwọn Yorùbá tó wà bẹ ní sáìdì ọ̀nà àdúrà nínú yẹn ẹ̀ ìpàtà tó jẹ́ ẹlẹ́sìn tìyá yìí náà tí wọ́n ṣe bẹ́ẹ̀ tá a ti jọ ṣe àjọṣepàdé community, àjọṣe gbogbo ẹ̀ tí ò dira wọn lọ́wọ́ látọ̀rí tó ti pẹ́.
Ó ṣe jẹ́ pé community kan náà ló kó gbogbo ẹ̀ pọ̀.
Ọ̀dọ́ ọjà gbọ́dọ̀ káwọn ló kó gbogbo ẹ̀ pọ̀, ẹ̀ka àkáwá ní tíṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀.
Kí wàá ní ọ̀rọ̀ tẹ́ ní fún ìjọba lórí pé àwọn mùsùlùmí ní dáná sun ilé àwọn ẹlẹ́sìn àbáláyé ní agbègbè Ìlọrin?
Tọ ìmọ̀ràn tẹ́mi kàn ní fún ìjọba ni pé Ìlọrin èyí sì ìlú tí wọ́n fa wàhálà, mùsùlùmí sì fa wàhálà, a sì rí pé ẹlẹ́sìn kejì ẹlẹ́sìn kejì náà fa wàhálà. Ìmọ̀ràn tẹ́mi kàn ní fún ìjọba ni pé tẹ bá wò ní tìgbà tọ́lọ̀ sẹ́yìn nísìn, àwọn èèyàn wa kan bẹ tí wọ́n ti mú, àwọn èèyàn wa tí wọ́n sì mú yìí kì í ṣe pé bóyá àfa ọ̀nà àfa, àwọn tí wọ́n jẹ́ community leader nínú street táwa yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti mú sátìmọ́lé. Kì í ṣe pé àfa náà àfa ni wọ́n ní ojú ilé. Wọ́n kàn fẹ̀sùn kan community leader rẹ̀ ni pé wáì fi ilé ṣe jó, kì í ṣe pé wọ́n ní àwọn náà ni wọ́n jó ilé gẹ́gẹ́.
Ẹ ti gbọ́ báwọn. So wọ́n ní wọ́n ti arrest àwọn leader kan ní community yẹn, wọ́n ti arrest wọn tí wọ́n dẹ̀ wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá, tí investigation sì ń lọ ní ọwọ́. Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní wọ́n ti arrest àwọn community leaders kan kọ̀ọ̀kan míì tí wọ́n sì wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá, léyìí tí investigation sì ń ṣe kínni tí ń lọ lọ́wọ́. Ẹ jẹ́ kí á dá ètò náà dúró báyìí náà fún tòní. Pẹ̀lú ògo Ọlọ́run, inshallah al-karim, tí a bá tún rí any other informations, a tún wá gbọ́rọ̀ sí mọ́ná báyìí sójú yé bá wọn. Àbájọ Ibrahim Adé, ara àwọn tí wọ́n hate Ìlọrin ni. Ó ti yé mi, ọ̀rọ̀ rẹ̀ ò lè dùn mí mọ́. So ṣe ti rí báwọn ẹ̀yin Ìlọrin lẹ́ ń gbàbọ̀dẹ̀ fún Ìgbómìnà. Coming election will going to change everything. Ọ̀rọ̀ òṣèlú ilé náà, Ọlọ́run ò mú eléyìí láàká ẹ̀. Gbogbo èèyàn lọ wo profile rẹ̀, so tẹ bá ń pàdé rẹ̀ lọ́nà, ẹ lè mọ̀ pé òpònú leléyìí. Ẹ lọ wo profile rẹ̀. So ti Ibrahim Adé, ẹ lọ wo profile ẹ̀. Ìní tí block ẹ̀ nísìn, ìní tí block ẹ̀, ó di after. Mo fẹ́ kí kálukú lọ wo profile rẹ̀ dáadáa, insha Allah al-karim. Ẹ lè mọ̀ wípé òmùgọ̀ rèé o tẹ́ bá ti pàdé rẹ̀ ní ojú ọ̀nà. So ọ̀rọ̀ Lọ́rin àti Ìgbónà ni òun wá jà sí níbí báyìí. Àdéhùn ara àwọn Ìgbónà tó yẹ pé Ọlọ́run ṣe wọ́n lónílàáká ìtọ́rọ̀ tí wọ́n understand Ìlọrin lọ. Ìjà alára lélẹ̀ wá jà, ẹ̀dígẹ́tì, ìjà alára lòun wá jà. Àwa làwọn Ìgbónà lọ́rẹ̀ẹ́ dáadáa tájọ́ ń ṣe, ṣùgbọ́n àwọn eléyìí, àwọn tí wọ́n ti brainwash wọn ni. So nídìí eléyìí, ẹ jẹ́ ká fi àdàgbé ètò rọ̀. Ẹ lọ́wọ́ Ibrahim Adéhùn dáadáa, ẹ lọ́wọ́ profile ẹ̀, so tẹ́ ẹ bá pàdé rẹ̀ lọ́nà, ẹ lè mọ̀ wípé òmùgọ̀ rí o. So nídìí eléyìí, a máa dágbére fúnra wa fún tásìkò yìí náà pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.